سوى القرآن مشغلة.
Ẹ máa wọ nǹkan gbogbo táwọn àfa ń kójọ lẹ́nìí tí wọ́n ń pè nínú iṣẹ́ dáwà, àṣẹ kì í ṣe.
كل العلوم سوى القرآن مشغلة.
Gbogbo nǹkan míì tá a bá gbé wá, tá a sọ pé a fẹ́ fi pàwọn èèyàn sẹ́sìn, tó bá ti yàtọ̀ sálùkùránì Ọlọ́run, ìranu ni.
إلا الحديث وعلم الفقه في ديني.
Bàbá wa imam, àyífò ògùn pè èèyàn sẹ́sìn.
إلا الحديث.
Bàbá wa imam, ọ̀gbọ́n tí mo wí. Oògùn àyífí pè èèyàn sẹ́sìn. Wọn èé fò ògùn ròyìn àfa pé bàbá wa imam wọ́n gbóná gbóná síbi kí.
إلا الحديث وعلم الفقه في ديني.
Bẹ́ẹ̀ bá gbóná, ẹ gbóná sínú Kùránì. Bẹ́ẹ̀ bá gbóná, ẹ gbóná nú àdíìsì. Ẹ má gbóná nú kátàlí, ẹ má gbóná nú nákàlí, ẹ má gbóná nínú àkàbá, ẹ má gbóná nú òǹdè, ẹ má gbóná nú òka, ẹ má gbóná nínú nǹkan kí nǹkan. Ìta ń pè ní ìmọ̀ tẹ́ ẹ bùkátà sí láti lò.
ما قال في قال حدثنا.
Ànábì wípé òun lójúlówó ọ̀rọ̀, òun lójúlówó mímọ̀ tẹ́ ẹ máa lò. Àwọn àáfàá wa wípé, ṣé Àdámà wípé, ṣé Kàmáàlì wípé, Babalágbàjì wípé, Babalámúnigun wípé, tó bá ti bá tọ́lọ́ tànábì mu, ẹ̀ tó máa wí èèyàn náà lọ.
العلم ما كان في قال حدثنا.
Bọ́lá ti wá yàtọ̀ sálù Kùránì, tó yàtọ̀ sádìsì ànábì, ó yàtọ̀ sọ́rọ̀ àwọn àfáà wa tó lálàáfíà. Wà á máa sì wá dákẹ́ wá sọ ṣàyàtìní.
وما سوى ذاك وسواس شياطين.
Bàbá imam, tó bá ti yàtọ̀ sí bá kàkálẹ̀ yẹn, ọ̀nà èṣù ló kù.
Allah.
Gbogbo tó bá yàtọ̀ sí níta wí, ọ̀nà àṣetáàdì ní gbogbo ẹ̀.
حياكم الله.
Bẹ́ẹ̀ bá sì gba ọ̀nà kò ní wà lìjẹ́ náà.